Ọmọ Yorùbá ẹ̀jẹ̀ arẹlẹ̀ o, ẹ̀jẹ̀ arẹlẹ̀.
Ọmọ Ṣàngódé yìí dé Lion kú ni mí, ọmọ àjọlù jápẹ̀.
Ẹ̀dá ẹ̀jẹ̀ arẹlẹ̀. Kọ́nílé máa ti wà parí fún àlejò pé.
Ọmọdé kọ́dẹ ni mí nílé gbére.
Ẹ̀jẹ̀ arẹlẹ̀ o, ilé làwà o, ilé làbọ̀ sí o.
Èlú àjèsí ni mí, ọmọ afẹ́bìnrin ọ̀tẹ̀.
Jàkà ilé lálejò ẹ̀dá kan ẹ̀jẹ̀ adarí wálé o.
Ìbàrú ni mí, mo gbédè mo sì gbọ́ ohun tí wọ́n ń wí. Lion kú fọ̀sàbí ọmọdé kọ́dẹ ni mí lé gbére.
Iṣu tí ó wà lé lọ́dúnra rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dá kan ẹ̀jẹ̀ adarí wálé. Àgbàdo tí ó
Ikú tí ń pojúgbà ẹni òwe ńlá ní.
Ẹ̀dá kan ẹ̀jẹ̀ adarí wálé.
Ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba wa.
Lọ́dúnra rẹ̀ ló náà tó yẹ ẹ̀dá kan ẹ̀jẹ̀ adarí wálé.
Ọ̀rọ̀ tí ń panilẹ́kún ẹ sì fi ń ṣayọ̀ ọ̀yọ̀.
Àmàlà Fúlàní ó ti ń gbé wa.
Ṣé ohun tí gómìnà Ṣèyí Mákindé ṣe sọ́dà bí ọ̀dá ni?
Ṣé bí gbọ́mọgbọ́mọ là á gbọ́?
Wọ́n láǹfààní, wọ́n ní ọba mẹ́ta ni kó wà ní gbọ́nu wípé àwọn ní ṣíàmánu lọ́balọ́ba.
Gbé ẹgbẹ́ àgbẹ̀ àwọn gbé àwọn.
Àkọ́kọ́ lọ́ba Ìbàdàn.
Ayé wáyé lọ́gán.
Èkejì ní bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Ni wọ́n fi sẹ́nu.
Ẹ̀kẹta la rí bàbá wa kábíyèsí ikú bàbá yèyé. Àwa ará wọn kan àwọn aríjẹ nídìí ìbàjẹ́ tí wọ́n láǹfààní, wọn ní yọkọlú yọkọlú kò wá tán bí.
Gbọ́dọ̀ òkú yọ. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Gbogbo ọba.
Ibi ẹ bá jára wà àwọn ọba ilẹ̀ Yorùbá dé, ojú yín padà jọ tó.
Ọmọ yìí fẹ́ pé yìí sáké sọ.
Ọlọ́run ní ńlá ni ẹ mọ̀ wọ́là síbi tí ò sọ́là.
Àmì ẹ̀dá wẹ̀dà ìwálé ọmọ yìí fẹ́ pé yìí sáké.
Kò sọ́ba tírò ò lè ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá.
Ẹgbẹ́ mi ẹ̀dá wẹ̀dà ìwálé o.
Àkọ́kọ́, ìyẹn ò yọ àwọn ọba yìí kó yọ kúrò ní wípé kìí ṣe àwọn first class ọba. Orí burúkú kọ́ ni pé kéèyàn wà ń pò kí wọ́n wá ní ó yá, ẹ̀yìn náà ẹjọ́ wà ń bẹ̀, béèyàn kan ò bá sí nílé, èèyàn kan wà ń lé. Kìí ṣe pé wọ́n yọ wọ́n lóyè. Èyí tó tún wá dà bẹ́ẹ̀ náà ni wípé àṣẹ ọba ò sí lẹ́nu àwọn ọba náà tẹ́lẹ̀. A ti sọ fún ọ wípé custodian of culture làwọn ọba wà. Gbogbo ẹni bá rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀dùnnú. Ẹkún tó yẹ ká máa sun ní wípé gómìnà tí ó lọ́dún 4 lọ́dún 8 ní ń darí àwọn ọba wa. They are the one who selected the kings.
Báwọn ìyàwó máa lọ lọ́la oko, wọ́n ní ààbò rẹ̀ dà wọ́n bá wọn sùn nínú.
Bọ́ bá wu gómìnà kan, bọ́ bá dé lọ́la, ó lè mú ọba kan tí ó sọ di first class tí ó fi ṣe chairman àwọn lọ́balọ́ba. Ó rí ọ̀rọ̀ tó yẹ ká láǹfààní ká jókòó sí pé ṣé bó ṣe yẹ kó rí rèé.
Wọn bá fẹ́ gbókù wọn wá sílé.
Ọ̀rọ̀ yìí ló yẹ ká jọ pé wò.
Fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn o.
Agbára ń kò lọ́wọ́ àwọn ọba ẹ̀ ń sọ́dẹ̀rín.
Wọ́n ní wọ́n rán ní sálẹ̀ òwú tó.
Kò sọ́ba tí wọ́n tí gómìnà kan kò lè yọ lóyè. Ìta gbangba mo ti ń sọ yìí.
Wọ́n jẹ́ àwọn nǹkan ní bá.
Wọ́n yọ ọba ń Sókótó rí o. Wọ́n yọ ọba ń Kánò rí o. Wọ́n yọ ọba ń Bìní rí o. Wọ́n yọ ọba lọ́yọ̀ọ́ rí o. Kọ́dà nífẹ̀ẹ́ wọ́n ti lé ọba kúrò lórí oyè rí. Àwọn òjòyè ló léwu kúrò lórí oyè. Ohun tó yẹ ká jókòó wípé àṣẹ ọba ti tán lẹ́nu àwọn ọba, gómìnà ní pàṣẹ ni tí ó darí.
Gbogbo ọba aládé.
Àkọ́kọ́, inú mi ò bàjẹ́ wípé wọ́n fi bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fi ṣe chairman.
Ikú ti
Bẹ́ẹ̀ ni kò bà mí nú jẹ́ pé bàbá wa kábíyèsí Olúbàdàn ni wọ́n fi ṣe chairman.
Yáyáyá o.
Kò sì jẹ́ nǹkan tó bù mí kù wípé wọ́n fi bàbá wa Aláàfin Ọ̀yọ́ sí kẹta.
Ó ṣe àgùntàn àgùntàn.
I have nothing to do with it. Àmọ́
Ilé là
ó rí ohun tó ṣẹlẹ̀ yìí, ó lè dọ̀la kọ́ba kan tó wà lẹ́yìn kí wọ́n sọ di chairman àwọn lọ́balọ́ba o.
Ti bẹ̀ lókè òkun.
Ibẹ̀ ló ti mọ̀ pé oyè lọ́balọ́ba ti di rotation.
Pé wọ́n gbowó dùrù lọ́wọ́ ẹ̀yà rẹ̀.
Ohun tó yẹ àmójútó àmójútó, à ń yẹpẹrẹ àwọn ọba wa àtàpá kìíní àtàpá kejì. I don't sideline, I don't support any one of you.
Ọmọ Yorùbá ìdáfẹ́ ìyáre lé o, ẹ̀yáre lé.
Ilé tí gbogbo yín kọ́ lẹ̀ ń láǹfààní lẹ̀ ń bì wó.
Lọ́la ni ẹ̀yáre.
Orí foundation tí wọ́n bí wa sí tá a jogún bá òun là ń bì wó.
Ẹ̀yáre lé.
Orí burúkú kọ́ tí wọ́n bá ní ẹ̀yìn mẹ́ta ẹ̀ mọ́ ṣaṣojú, nítorí látọdún tó ti pẹ́ ni wọ́n ti jẹ́ custodian of culture.
Ẹ̀yáre lé. Kábíyèsí Aláàfin.
Bàbá wa Adésọjí Adérẹ̀mí, àwọn ni wọ́n láǹfààní tí wọ́n kọ́kọ́ fi jẹ chairman ní Western Region.
Ìjájá ẹ̀dá pé ìyáre lé o.
Èmi ò jù ọ́, ìwọ ò jù mí.
Ikú tí ń pa àwọn ọmọ yín lọ́wọ́.
Ó ṣẹlẹ̀ láyé bàbá wa Adésọjí Adérẹ̀mí àtàláàfin Ọ̀yọ́ Adéníran. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí continue lórí bàbá wa Aláàfin Ọ̀yọ́ Lámìdí àti bàbá wa Síjú Adé, àtẹni tí wọ́n fi jẹ chairman, àtẹni tí wọ́n fi jẹ chairman, àṣẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò lè délùú mi. À ń pọ́nra wa lé ni wọ́n fèèyàn jẹ chairman. Gbogbo yọkọlú yọkọlú kò wá tán bí yẹn, kò ní nǹkan kan ṣe láàrin ẹnìkan kan nú wọn.
Ọ̀nà oníbodè nígbò.
Ó rí àṣẹ Aláàfin Ọ̀yọ́.
Onígbòho tilẹ̀ gbòho ẹ̀dá kan ìyáre.
Ó níbi tó lè dé, kò kọjá inú Ọ̀yọ́ nìkan.
Ẹ̀dá kan ìyáre lé o. Ajọ́ kúkú ní sọ kábíyèsí o.
Lẹ́yìn àwọn ìsọ̀rí ìsọ̀rí àwọn baálẹ̀ tí wọ́n bá fi jẹ láàfin wọn. Àmọ́ bá tó bá ṣe pé ó lọ ń gba certificate of office lọ́dọ̀ gómìnà, kò sí nǹkan kan ó rí, kò ṣeé yọ̀ sí.
Ẹ̀dá kan ìyáre lé ìlera.
Kí là ń yọ̀ lé lórí?
Ìgbẹ́lẹ́ kìí ìyáre.
Wọ́n pín pé bí Aláàfin Ọ̀yọ́ ọ̀bá wáyè wá meeting, kí Olúbàdàn wà ń bẹ̀. Bí Olúbàdàn ọ̀bá sí bẹ̀, kò ní burúburú kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà ń bẹ̀. Gbogbo supremacy tá à ń jà sí, kí ni wọ́n fẹ́ rí gbà ń bẹ̀ gan-an? Kéèyàn kan wá máa sọ fún mi pé lágbájá kan mọ̀rọ̀ sọ jù mí lọ, sórí péjì mi ló wà ní. Èèyàn bá sọ wípé tàmẹ̀dù kan program ẹ̀ dùn ju ti lágbájá lọ, ṣé tí mo bá tán náà tèmi yóò affect mi ní? Borí burúkú bá fẹ́ mẹ́ni tí wọ́n sọ yẹn ni kó dárúkọ mi, kó wá rí pé màá gbàsọ òun yílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni oníkálukú ní péèjì ẹ̀. Ohun tí mo bá sọ lórí péjì mi ò kan tara àtà. Gbogbo ẹyin lágbájá ju lágbájá lọ, tàmẹ̀dù ju lágbájá lọ, kò ní ìtumọ̀ kankan. Àwa làárín jẹ́ ń di ìbàjẹ́. Orí kábíyèsí Àtáọ̀jà Òṣogbo kò gbọ́dọ̀ lóhun ọ́ pàṣẹ fún wọn lọ́kìnní, nítorí òun kọ́ ni ń gbadélé wọn lórí. Bàtà ọjà Òṣogbo ṣe wà tó jẹ́ wípé lára àwọn ọba tí wọ́n líkìmí ní stéètì Ọ̀ṣun ni, kò lè pàṣẹ fún ọba Ìkìrun.
Gbogbo àdìjẹ́tọ̀ ti pátá ní mo bí wọn lólódì.
Ọba Àlárọ̀gún ò lè ní kí kábíyèsí Àtáọ̀jà Òṣogbo dìde lórí oyè.
Ẹ̀yin ọmọ ìṣọ̀kan Yorùbá ti mo kí
Kí wá la wá yọ̀ sí, kí là ń dunnú lé lórí?
Àdìjẹ́tọ̀ ti
Nítorí mo wò ó wípé kí ni
mo kó lè fi.
Látijọ́ tó ti dáyé ni wọ́n ti deregulate àwọn ọba wa.
Mo kí gbogbo yín.
Láyé àwọn colonist, nígbà tó ṣe pé táwọn colonist bá.